Koiki Media, bringing the world closer to your doorsteps. Àwa ọmọ Yorùbá a ti wà nílùú Ọ̀yọ́ níbi tí rally ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn èèyàn dẹ̀ ti ń dé síbí. Ẹ̀yin èèyàn wa, ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n. A kí bàbá wa Professor Banji Akíntóyè, a kí bàbá wa Professor Wálé Adéníran, a kí ìyá wa Modúpẹ́ Onítìrí, a kí bàbá wa CSI Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, a kí ẹ̀yin àgbààgbà wa. A dúpẹ́ pé ẹ là wá lójú, a sì ti rìnà. Ẹ jí wa kúrò lójú oorun. Ẹ jẹ́ kó yé wa pé ohun tí àwọn Location 9 tí wọ́n ń fi wá ṣe, pé tí a ò bá tètè jí kúrò lójú oorun, bí àwọn ọmọ wa náà ṣe máa máa ṣẹrú nìyẹn. Àwa ò sì fẹ́ káwọn ọmọ wa ṣẹrú mọ́. Àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà, ẹ jí, ẹ dìde kúrò lójú oorun. Àwọn èèyàn ti wà ní bíbáyìí ní ìlú Ọ̀yọ́ níbi tí rally ti ń lọ lọ́wọ́ báyìí. Àwọn èèyàn ti wà ń bí. Ẹ jáde síta. Àwọn jagunjagun wa rèé tí ẹ ń wò lójú amóhùnmáwòrán yìí. Ẹ máa bá wa ká lọ. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ mẹ́? Wọ́n ní àwọn ọlọ́pàá pé coordinator tó coordinate Yorùbá Nation ní ìlú Ọ̀yọ́, òun ni àwọn ọlọ́pàá ń bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ta ni coordinator? Ta ni coordinator?
Tìbò ṣé Ọ̀yọ́?
Ẹ Ọ̀yọ́ ń bí.
Mẹ́rin, local government mẹ́rin la ní. Èmi nìkan mú.
Ẹ̀yin dì kan máa fi ẹ jọ̀ọ́, má fi ṣé mo lè interview yìí?
Ah, kò sí problem.
Ok, from Koiki Media. Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Comrade Okunola Abiola. Mo jẹ́ coordinator Àtìbà local government. So fún Yorùbá Nation.
Ok, kí ni àwọn ọlọ́pàá Location 9 yẹn ń bá yín?
Àwọn ọlọ́pàá yẹn ń gbà tárí wọn tán dé, àwa náà súnmọ́ wọn. A dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n fẹ́. Tí wọ́n á ń tẹ̀ láti sọ fún wa pé àwọn ò bá wàhálà wa, àwọn ò bá jà wá. Wípé àwọn wá láti wá defend wa, káwọn criminal kan bá wọ àárín wa, kí wọ́n bá hijack program wa lọ. A dẹ̀ ń tá bá jẹ́ pé yẹn náà bá wá, kò sí problem.
Ok. Ẹ̀yin èèyàn wa nílé lóko, ṣe ń gbọ́? Ìyà ń jẹ àwọn ọlọ́pàá náà, ìyà sì ń jẹ sójà, ṣùgbọ́n ìwọ̀nba nínú wọn ló gbọ́ngbọ́n pé ká kúrò lóko ẹrú. So bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, a dúpẹ́. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ wo àwọn onílù wa, àwọn ni wọ́n lùlù lọ́wọ́ yìí. A wà ní Ọ̀yọ́ Aláàfin, Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. No. Ẹ̀yin èèyàn wa, ẹ máa jáde bọ̀, ẹ máa jáde bọ̀, ẹ jáde síta. Interview, I'm not I'm coming. Ẹ̀yin èèyàn wa, ẹ jáde, a ti wà nílùú Ọ̀yọ́ báyìí.